Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùà. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín. Ṣe rí fídíò tí mo fẹ́ play, tí mo fẹ́ mú wá fún yín wípé kẹ́ ẹ wò yìí? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share fídíò yìí o, nítorí pé ohun tó ń bẹ nínú fídíò yìí ó lágbára púpọ̀ o. Tó bá tí àwọn olóṣèlú, ní pàtàkì àwọn tó jẹ́ supporters ẹni tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tó bá rí fídíò yìí, wọn ò ní share ẹ̀ o, nítorí pé ohun tí wọ́n máa jẹ òun làwọn aráabí ń wá. Ṣùgbọ́n fún àǹfààní àwa tá ò fẹ́ kí àwọn àjòjì kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa, fún àǹfààní àwa tí tá à ń gbàdúrà wípé kí ìran ọmọ aládé kó má ṣe ṣe ẹrú lábẹ́ Fúlàní, ẹ dákun, ẹ dákun, ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi pín ẹ. Àṣírí kan tú, àbí kí n sọ wípé brọ́dà wa kan tú àṣírí kan nínú fídíò tí a fẹ́ play yìí lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat fún ipò governor tó fẹ́ dù ní Ọ̀yọ́ State. Ẹ̀yin ènìyàn mi, brọ́dà wa yìí jẹ́ kó yé wa wípé Oríyọmí Hamzat ti ti ọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní tí wọ́n fẹ́ fi ṣẹ̀ríà gbà pa àwọn èèyàn wa, bà gbogbo ilẹ̀ wa jẹ́. Ó fẹ́ dàbí ọ̀rọ̀ bàbá wa Àwòrò Ṣàṣà tó ń sọ lórí program wa níje lónìí. Wọ́n nítorí pé wọ́n fẹ́ pa wá ni wọ́n ṣe é pè wá lẹ́lẹ́bọ, pé tí ọwọ́ wọn bá tẹ èkó àdá tán, gbogbo àwọn tí wọ́n ń pè lẹ́lẹ́bọ yẹn náà máa padànù, náà máa fi ṣẹ̀ríà padànù. Ẹ̀yin ènìyàn mi, bàbá yìí wá tú àṣírí yìí pé Oríyọmí Hamzat, tí a bá ń fẹ́ wípé kí wọ́n má pa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Òkè Ọya kó má padà ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà níbi tí wọ́n ti ń pa Kìrìsìtẹ́nì, ṣẹ̀pẹ́ lọ́hùn yẹn kò fi bẹ́ẹ̀ sẹ́lẹ́bọ gẹ́gẹ́ bó ṣe máa sọ, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí ẹlẹ́bọ pọ̀, nítorí pé ẹbọ la fi pinlẹ̀ ilẹ̀ Oòduà wa, ìṣẹ̀ṣe la fi tẹ́lẹ̀ Oòduà dó. Ṣùgbọ́n àwọn aráabí wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wọlé o láti fi pa gbogbo ènìyàn run tí ò bá ń ṣe ẹlẹ́sìn tiwọn tí jẹ́ Usman Dan Fodio. Ẹ̀yin ènìyàn mi, wọ́n ní Oríyọmí Hamzat, ẹ máa rí fídíò yẹn o, níbi tí Oríyọmí Hamzat ti jòkó tì wọ́n, tí wọ́n tún ní Gúnmi gan tún bẹ láàrin wọn. Tí Oríyọmí bá di gómìnà, pé agenda Fúlàní wọ́n ti parí ẹ̀ nìyẹn o. Ẹ̀yin èèyàn mi, èmi ò kì í ṣe olóṣèlú o, gbogbo yín náà lẹ mọ̀ mí. Kó má dẹ̀ pé bóyá àròlé báyọ̀ APC ló ń ṣiṣẹ́ fún, ilẹ̀ Oòduà lèmi ń ṣiṣẹ́ fún o. Ohun tí n bá mọ̀ pé ó máa mú àlàáfíà dé bá àwọn ènìyàn mi, tí ò ní sí pé ìpànìyàn tí ò ní sí, òun lèmi ń ṣiṣẹ́ fún o. Pẹ̀lú eléyìí tí mo gbọ́ yìí ni mo ṣe ní mo gbọ́dọ̀ wá láti wá jẹ́ kẹ́yìn náà wo fídíò yìí kẹ́ ẹ gbọ́ sétí, torí pé tí ọwọ́ àwọn olóṣèlú, ní pàtàkì àwọn supporters Oríyọmí Hamzat, tó ń bá rí, wọn ò ní fẹ́ kí fídíò yìí ó rìn o. Mo wá ń bẹ gbogbo ọmọ Oòduà wípé ẹ bá mi share fídíò yìí o, pé Oríyọmí Hamzat ó ti pàdé àpò pọ̀, ó ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti pé kí wọ́n ṣe alátìlẹyìn fóun fún agenda wọn láti lè wá sí ìmúṣẹ. Gbogbo wa náà láti rí, láti yàtọ̀ sí fídíò eléyìí tí mo fẹ́ play yìí, gbogbo wa la rí fídíò kan tó lọ bí ọjọ́ bíi mélòó tí mo lò lórí ìkànnì wa yìí, níbi tí Oríyọmí Hamzat ti lọ bá wọn, tó ti ń sọ fún wọn nílùú Ọ̀yọ́ ńbẹ̀ yẹn pé kí àwọn Fúlàní kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun, pé wọ́n jọ máa ṣèjọba ni. Gbogbo wa náà la dẹ̀ mọ irú ìjọba tí Fúlàní ń fẹ́. Fúlàní ò fẹ́ lọ síwájú, gbogbo wa la mọ̀. Fúlàní ò fẹ́ pé bóyá kí gbogbo nǹkan máa dùn bó ṣe ń dùn káàkiri nílùú òyìnbó táwọn èèyàn gbádùn, wọn fẹ́ yẹn. Kí wọ́n create ṣẹ̀ríà lọ wọn, kí wọ́n kó àwọn ọmọ ogun ṣẹ̀ríà jáde, kí wọ́n kọ́kọ́ kó jáde nígbà tọ́wọ́ wọn bá ti dunlẹ̀, kọ́ raise àwọn ọmọ ogun wọn, kí wọ́n bẹ̀ sí ní máa gé orí, kọ́ máa gé apá wọn. Arẹ́ni tó jẹ́ mùsùlùmí tó tún ṣẹbọ, wọn á lọ lé ẹ̀, wọn á lọ pa. Gbogbo nǹkan wọ̀nyí náà fẹ́ ṣe ní ilẹ̀ Oòduà o. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọn fèrè yìí, ẹ bá mi pariwo sí gbogbo ọmọ aládé ní gbogbo ibi tó bá wà nílẹ̀ káàárọ̀ oòjíire o. Ṣe é mọ̀ pé ilẹ̀ Oòduà wa, oríṣiríṣi ẹlẹ́sìn ló wà bẹ́ẹ̀ o.
Àtẹni tó jẹ́ lẹ́bọ, àtẹni tí òun ṣe lẹ́bọ, gẹ́gẹ́ bí àwọn olórí burúkú wọ̀nyí ṣe máa ń pè bọ́ ṣe máa ń pa àwọn bàbá wa. Ẹ̀yin èèyàn mi, ó ń bọ̀, ó ń bọ̀ o, ó ń bọ̀, ó ń bọ̀ o. Gbogbo wa náà la rí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí o. Gbogbo wa la rí o tí Gumi fún ara ẹ̀ tán lọ́jọ́kó tí Oríyọ̀mí Hamzat tọ́jọ́ wà nínú meeting yìí. Mo máa fún yín ní fídíò yẹn bẹ́ẹ̀, mo kàn ní kí n ṣàlàyé fún yín kó lè yé yín dáadáa, ní tẹ́ ẹ fẹ́ wò, ní tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹnujọ́ 3 yìí la gbọ́ lẹ́nu oṣù díẹ̀ sẹ́yìn, Gumi ní láti lọ sí Turkey. Ó lọ bá ìjọba Turkey ṣe meeting, wọ́n jọ lọ ṣèpàdé bí wọ́n ṣe máa fund wọn ní àwọn owó àti àwọn weapon tí wọ́n lè fi kojú àwọn tí ò fẹ́ kí sẹ̀ríà wọ ilẹ̀ Oòduà, àbí tí yóò kojú àwọn tí ò fẹ́ kí wọ́n sọ Nàìjíríà di Islamic country. Àwọn yẹn ṣe mọ̀ pé bí ọ̀tá ni wọ́n jẹ́, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Ẹ̀dẹ̀ gbọ́ táwọn Fúlàní yìí tí wọ́n sọ wípé àwọn tí wọ́n pa àwọn ènìyàn yìí tí wọ́n pè ní Boko Haram yìí pé jagunjagun Allah ní gbogbo wọn. Ṣèbí ẹ gbọ́ now nígbà tí Gumi ti tó dé láti Turkey, ṣe mọ̀ pé nígbà yẹn ló wá ń gba Bọ́lá Ahmed Tinubu níyànjú pé eléyìí tí ìjọba Amẹ́ríkà tá a fi sọ pé ìwọ òun fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn pa lọ sí Turkey kó lọ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Ṣe mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu ó gba Turkey lọ? Káti ẹ̀gbà pé ó ṣubú ń bẹ̀, a rí i pé n tó bá lọ bẹ̀, Ọlọ́run ti dojú ẹ̀ dé, ó ti ṣubú, kò ní ṣeé ṣe náà lọ. Àpẹẹrẹ yẹn lọ́lọ́run fi hàn yẹn. Now Gumi ló pàṣẹ yẹn pé kó lọ, ó dẹ̀ ti lọ. Gbogbo wa náà la rí fídíò yẹn níbi tí wọ́n ti jọ sign agreement, ológun Nàìjíríà àti ológun olórí ológun tiwọn. Ẹ̀yin ènìyàn mi, ṣe ti rí ibi tí Nàìjíríà lọ? Àwọn tó dẹ̀ wájú olóṣèlú wa tó jẹ́ ọmọ Oòduà, tó yẹ kí ọpọlọ wọn ó pé, kí wọ́n ronú wípé a kì í ṣe ẹyọ kan wáì tó fi máa wá torí ìjẹkújẹ tó fi máa gbàbọ̀dè fún gbogbo wa. Ẹ̀yin ọmọ aládé, ẹ dìde o. Ibi tí Nàìjíríà lọ òun lẹ̀ ń rí yẹn o. Kẹ́ ẹ lè mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu o kì í ṣe pé bóyá ó ro rere kàn wá o, mùsùlùmí oníṣòkòtò péńpé lòun náà o. So ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o, kẹ́ ẹ bá mi wo fídíò yìí.
Ẹ wo lára àwọn ìdí tẹ́ ẹ gbọ́dọ̀ fi dìbò fún Oríyọmí Hamzat. Ó wà lára àwọn tí wọ́n jẹ́ àwọn ẹrú Fúlàní. Tẹ́ bá wo ìpàdé tí wọ́n ṣe ní Ìbàdàn pẹ̀lú Gúnmi, Oríyọmí Hamzat wà ń bẹ̀ pẹ̀lú ọmọ lásán ìkejì ajá Rashidi Olúwo, gbogbo wọn wà ń bẹ̀, Mufti Oníbẹ̀lẹ́nu wọn wà ń bẹ̀ pẹ̀lú Gúnmi. Kẹ́ wá wo ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yìí tó jẹ́ arọ́bàfí tó ń rí Gandhi, ọba wa Gandhi fi lójoojúmọ́, òun ló wá dẹni tó ń pọ́n sọ̀tọ̀ ṣòkòtò le. A ti sọ fún yín pé Fúlàní gbogbo àwọn àfa, àwọn ọmọ ẹran yìí wọ́n ti dàgbà láàrin èèyàn. Ẹ wo fọ́nrán yẹn, ìdí ilẹ̀ gbọ́dọ̀ fi dìbò fún Oríyọmí Hamzat. Ẹ wò ó.
General méjì ò gbọ́dọ̀ sí. Ẹ tí gbọ́, President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa á. Ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí. Má wàá wò pẹ́sìn wa ló lè lọ Amẹ́ríkà, sọ pé wọ́n ní president Amẹ́ríkà. Má tiẹ̀ lọ Amẹ́ríkà, ṣe press conference ní iwájú ta yín. Kò ní ìdí láti lọ orí tẹlifíṣàn, social media náà dáa, tán péèjì kan tán sí rẹ lójú. Declare yourself as the president of the United States of America. Ọmọ sọ̀tòrí ẹ̀ mí ní kẹ́ ẹ lọ pa ẹnì kankan o, ẹ má sì pa ẹnì kankan. A kàn sọ òfin ẹ̀sìn wa fún wa ni. Aqulu qawli hadha.
Lára àwọn ìdí tá a fi sọ fún yín nìyẹn, Oríyọmí Hamzat, ẹ má dìbò fún. Tí bàbá wa Tinubu gan bá wá tó bá nawọ́ ẹ̀ sókè, ẹ má dìbò fún, ẹ tutọ́ sí wọn lára. Oríyọmí Hamzat wà nínú àwọn tó jẹ́ pé gbogbo ọkàn wọn, iṣẹ́ wọn tó fẹ́ ṣe fún Islam ni. Àwọn eléyìí ò ní dúró pé bí ìlú ṣe máa da. Ìlú wa kẹdẹrẹ kò dẹ̀ ń ṣèlú Muslim, kò ń ṣèlú Islam. Gbogbo èèyàn ló wà ń lu wa, ẹni tí ò lẹ́sìn àtẹni tó lẹ́sìn àtẹni tí ò lẹ́sìn míì ló ń gbé ní ìlú. Ẹ má dìbò fún Oríyọmí Hamzat, ẹ má dìbò fún ẹnikẹ́ni kóhùn kó mú wá kó nawọ́ ẹ̀ sókè, ẹ tutọ́ sí wọn lára. Tó bá dẹ̀ mú Abdulfatai Buhari wá, ẹ má dìbò fún.
Ẹnikẹ́ni àti Adébáyọ̀ Ṣítù, ẹ má dìbò fún. Àwọn tí wọ́n bá ti gbé tó jẹ́ pé ti Islam yìí ni wọ́n gbé dání, ẹ má dìbò fún wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o. Wọ́n ń wá báyìí máa gbé ṣẹ̀ríà wọlé. Wọ́n fẹ́ gbé wọ Oǹdó, wọ́n fẹ́ gbé wọ Èkìtì, wọ́n dẹ̀ fẹ́ gbé wọ Ọ̀yọ́, Ògùn àti Lagos State. Gbogbo agenda wọn náà lọ ti ń sọ díẹ̀ díẹ̀. Wọ́n mú àlè tí wọ́n ti yọ ní ìmọ̀ọ́mù yìí ló ń ṣàlàyé bí wọ́n ṣe ní kọ́ pààyàn nínú ẹ̀sìn wọn láti máa ń sọ fún yín tẹ́lẹ̀. Tó bá dẹ̀ ti gbé ṣẹ̀ríà wọlé, àwọn olóhùn jẹ́ front runner nínú ṣẹ̀ríà tí wọ́n fẹ́ gbé wọlé. Rashidi Olúwo, ọmọ lásán, ọmọ tó ti yọ ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yẹn, àti Adébáyọ̀ Ṣítù àti Oríyọmí Hamzat, ó wà náà tó ṣèpàdé pẹ̀lú Sultan Sokoto àti Gúnmi. Àwọn ni wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà lọ́wọ́ ìlú wa. Adébáyọ̀ Ṣítù wà ń bẹ, Abdulfatai Buhari wà ń bẹ. Ẹ má jẹ́ kí wọ́n gbé ṣẹ̀ríà wọlé, wọ́n máa pààyàn ní o. Ẹ jẹ́ fún ilé rí Sahih Muslim 1853, ó ní tí wọ́n bá ti yànyàn kan ní olórí, tẹ́lómi bá lóun lólórí, ní kí wọ́n pa. Ẹlẹ́ẹ̀kejì, Sahih Muslim 18552C, ó ní tí wọ́n bá ti yan olórí, tẹ́lómi bá lóun ní olórí, ó ní kí wọ́n pa. Kí wà nípa kí ló parí ẹ̀? Sunan Nisai 4059, ó ní ẹni tó bá ń ṣe Islam tó bá lóun ò ṣe mọ́, ó ní kí wọ́n pa. Àwọn ọ̀dí làbí sọ fún yín pé ẹ má gba ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá. Say no to Sharia law. Gbogbo àwọn ọmọ ẹran tẹ́rí, Sharia law ló dúró fún. Oríyọmí Hamzat, Sharia law ló dúró fún. Ẹ má dìbò fún. Ṣe rí gbogbo àwọn tẹ́rí tí wọ́n bú Mùdírù yìí, torí pé Mùdírù wọ́n wọ́gi lé wọn lọ́wọ́n gbà kí Sharia law wà nílẹ̀ Yorùbá lọ ṣe ń bú wọn. Gbogbo àwọn àfáà yìí tí wọ́n jọmọ Fúlàní, wọ́n ń gbèjà bàbá wọn tó jẹ́ Sultan Sokoto. Àṣírí wọn dẹ̀ ti tú. Ẹ má dìbò fún ẹni tó bá lè support Sharia law. Islam mú àtọ̀rọ̀ ìgbà bára ní Islam mú wá sílẹ̀ Yorùbá. Ìgbà tí Islam ti dé, wọn ò jẹ́ káwọn èèyàn lọ oko, wọn ò jẹ́ káwọn èèyàn ṣiṣẹ́. Àwọn Yorùbá a kì í tọrọ bára nísìn. Ẹ máa rọwọn èèyàn àwọn tí ń tọrọ owó nítorí ọ̀rọ̀ ẹ̀sìn Islam yìí náà ni. Bára, ìpànìyàn, ìkórìíra ló mú wá sílẹ̀ wa. Ìmọ̀ọ́mù Habib tó jẹ́ ìmọ̀ọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ tuntun tí ọba wa Ghandi ṣẹ̀ṣẹ̀ fi sórí oyè, kí ẹ̀mí yín gùn, àbá yín yọ̀, ẹ kú oríire. Mùdírù Mọ́ríkàsì náà, àdẹ̀kí yín. Bó tiẹ̀ jẹ́ pé bí Islam ṣe jẹ́ sìn ìpànìyàn, ẹgbẹ́ òkùnkùn, ẹ̀yin ilẹ̀ jẹ́ olórí fún gbogbo àwọn tó wá ń ṣe Muslim nílẹ̀ Yorùbá. Bọ́wọn ọmọ Fúlàní fẹ́ bọ́kọ̀ tí yóò bá tẹ́ wọn lọ́rùn, kí wọ́n lọ para wọn títí títí tàbí máa kó Islam kúrò nílẹ̀ Yorùbá. Ìmọ̀ọ́mù tuntun tí wọ́n dẹ̀ yọ̀ náà tó ẹ̀ṣẹ̀ wà ní orí ipò ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àgbà, akínyìn, ẹ kú oríire. Ẹni ìmọ̀ọ́mù tọ́ílẹ̀tì tí wọ́n yọ kúrò lórí ipò tó ń lérí pé kí wọ́n lọ pa yín, kí wọ́n dẹ̀ pa Mùdírù náà. Tí àwẹ̀ bá ti bẹ̀rẹ̀, ní tí Mùdírù bá sọ̀rọ̀ ní kí wọ́n lọ pa wọ́n. À máa retí ẹ, iṣẹ́ ọwọ́ ẹ tọ́ílẹ̀tì, à máa retí ẹ.
Wọ́n mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí ń bẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí náà bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìsín, wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tí wọ́n bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbí wọ́n gbé omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà lè tún dìbò fún o. Ẹ wọ́n pé ìjọba wa lọ́wọ́ á gbẹ fún yín báyìí o, lẹ́bàá tó dìbò fún ẹ again, ìyàwó àbẹ̀rẹ̀ ẹ wà nílé lẹ́nu ọ̀gbẹ́ abẹ́gbẹ́gbẹ́ wò kan fún ẹjọ́ nìyí, wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn mọ́. Àwọn onílù yóò tún jójójó ń gbọ́nà gbọ́n bá wá sí i. Ọ̀yọ́ fẹ́. Ṣùgbọ́n torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ yóò bá ní òsín bẹ́ẹ̀ oníbò wọn ṣe pín wọn rántí yìí ni. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pọ̀ lórí àmọ́lé mọ́ bí ẹ wà bí ẹ bá sọ fún wa. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ṣe ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní káàdì.
Ọdún yìí kò á ti ṣẹ́ńjì ayé gbàgbà ni bàbá.
Mo fẹ́ fa àwọn èèyàn mi lé yín lọ́wọ́. Ṣé ẹ ní ìgbà tẹ́lẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi yẹn, mo fẹ́ kí iṣẹ́ ó ti parí kó tó dìgbà náà. Research mi sọ fún mi pé ẹ ní Òkè Ògùn, Fúlàní ẹ less than 40%, àbí tẹ́ ẹ bá tún dìbò ṣe ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́? Ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí, tí wọ́n wá lẹ́nu, tí wọ́n wá recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí. Ṣùgbọ́n lọ́dún yìí, mo fẹ́ kíbò ẹ ní 2027, mo fẹ́ kíbò yín gan ju tẹ́ ẹ ti ń dì tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ fa àwọn èèyàn mi tí wọ́n wà nílé yín lọ́wọ́. Ẹni tí ó bá tí ì gba káàdì rárá, wọ́n wà, wọ́n register yín. Ẹ wọ́n kó tí wọ́n bá register yín online, wọ́n á wá kó yín lọ sí INEC office.
Tó wà ní local government, ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò tẹ́ẹ̀tì tẹ̀ka. Tẹ́ bá ti ya fọ́tò tẹ́ tẹ̀ka, ó ti tán. INEC ni ó kéde pé káàdì ti jáde o. Tí wọ́n bá ti wá ló jáde, bí ẹ ṣe gbà á, àwọn èèyàn mi tó wà níbí náà, wọ́n ó tún ṣiṣẹ́ pẹ̀lú yín. Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ lára yín àwọn tó yẹ pé àwọn náà mọ wọrú aṣọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti débì, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ̀ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é. So gbogbo káàdì yẹn, wọ́n tẹ́ ẹ bá ti gbà á, ẹ mọ̀ bí ó ṣe tẹ àwọn èèyàn yìí lọ́wọ́. Tí káàdì bá ti wá wà lẹ̀, ẹ wá fáìlẹ̀. Ẹ̀yin náà wá mọ̀ yípadà o. Èké ti dáyé àṣà àdákù. Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin Fúlàní, ọ̀nà kan ṣoṣo ibìkan tẹ́ ẹ bá ń lọ ni. Fẹ́nu yín kò kọ́ yàtọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́nu yín ó kò lórí eléyìí, kẹ́yìn náà lè má bí tí wọ́n mọ̀ fọwọ́ lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká pa inú pọ̀. Wọ́n ń gbowó bọ̀ o, wọ́n bọ̀ àgbowó fún yín o, tí wọ́n fi sàn yín o.
Ìdìbò à ń gbà sílífàsì gbàràsì yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Lẹ́yìn owó, lẹ́yìn owó, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ níyẹn. I tell you, wọ́n ó lè dọ̀la kẹ́ẹ̀kan rí tí wọ́n ṣe. Ẹ̀tàn ni o.
Oríyọmí dé.
Ẹ̀tàn ni wọ́n ní ṣe jù bá ń lọ ti wọn, ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe é, ẹ kí wọn káàbọ̀, ẹ jẹ́ wọn ó ṣe é. Tí wọ́n fẹ́ gbómi fún wa, thank you. Ah, ẹ máa gbọ́ àgídìgbò. Ẹ tí wọ́n bá fẹ́ gbẹ́ kànga fún wa báyìí, tí wọ́n bá gbẹ́ bọ́ọ̀wọ̀ fún wa, ẹ jẹ́ wọn gbé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé táwọn ó ṣe làwọn ṣe, èyí tèmi ó ṣe ọ̀tọ̀ ni, tèmi yẹn ni ó continue. Ṣùgbọ́n tí ẹ bá ní wọn padà, ẹ sáà mọ̀ gbẹ́ mọ́ lọ, ẹ mọ́ lọ. Ìbò tẹ́ ẹ ti dì ní ẹ wá san fún yín, kì í ṣe tuntun. Bẹ́ẹ̀ ni, kódà bí wọ́n bá fún wọn lówó, owó ètò ẹ ti dì ní ẹ wá fún yín. Eléyìí ẹ fẹ́ ṣe ti yín gangan báyìí, kájọ ṣe kádẹ̀jọ débẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ nípa voters card yẹn. Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, tá a bá ka iye wa, tá a bá jẹ́ 500 níbí, tá a bá ka iye wa, tá a jẹ́ 500 níbí, tó bá jẹ́ pé èèyàn 10 ló ní voters card, èèyàn 10 yẹn péré léèyàn o. Gbogbo ohun tó kù pátá, gbogbo èsè èèyàn bí ó ṣe rí nu o. Kó jẹ́ pé wèrè ló ní voters card tó ní làákàyè òní, àsìkò òbò yẹn, wèrè ló làákàyè, ó làákàyè wèrè. So ẹ dákun, voters card yẹn ó wà bẹ́ẹ̀, ẹ omú tiẹ̀ lọ, wọ́n máa mú lọ.
Ọ̀gá. Wọ́n ti múra wa dá.
So sẹ́ni bó ṣe yọ sókè yẹn, ókè, ẹ máa gbọ́ o, àwọn olóṣèlú ò lè wò. Sẹ́ni bó ṣe yọ sókè tọ̀nà sí wa, tó bá jẹ́ pé wọ́n wà bí wọ́n mọ̀ ẹ̀rọ jùmọ̀ ni, wọn ò ní bọ̀wọ̀ fún sẹ́ríkì tó, torí wọ́n mọ̀ pé ìkẹ́ lọ́kàn tó fi lè dìbò báwọn nù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, rẹ́jísẹ́rí lọ́wọ́ tá a wà yóò parí ní December o. Registration parí ní December. Gbogbo tá a bá lè ṣe láàrin òní sí December, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe é kí káàdì wa yẹn ti wà dáadáa kó tó dìgbà ní tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,